ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه وسائر من والاه، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل وسلم وبارك عليه وعلى آله وصحابه وعلى سائر من تبع سنته وسلك مسلكه إلى يوم الدين. أما بعد، إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد رسول الله، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعاذني الله وإياكم من النار. Adúpẹ́ fọ́lọ́run, atọrọ ìkẹ́ Ọlọ́run, ìgẹ́ Ọlọ́run kó lọ bá aṣíwájú ọ̀gá wa Nábì wa Muhammad. Ìkẹ́ Ọlọ́run àti ìgẹ́ Ọlọ́run tí a ní kó bá Nábì, Ọlọ́run jẹ́ bára ilé ẹ̀, kó bá àwọn sàhábà rẹ̀, kó bá gbogbo àwọn tó bá tẹ̀lé wọn pẹ̀lú dáadáa. Ọlọ́run jẹ́ ọkàn wa náà. Kọ́lọ́run ọba àlékè ọlá sí àwa náà lẹ́ni rí, iṣẹ́ rí, ìwà rí, ọ̀rọ̀ rí, ìrìn rí, ìṣesí rí, èyí tí èèyàn fi jẹ́ ní rí, Ọlọ́run kó fi rọ̀ wá lọ́rùn. Ìkẹ́ ìgẹ̀ náà, gbogbo àwọn tí ó bá wá lẹ́yìn tiwa, Ọlọ́run jẹ́ ọkàn àwọn náà. Lókun ìgbà táwọn náà bá wà lórí dáadáa àti déédéé, kó máa lọ bẹ́ẹ̀ títí dọjọ́ ẹ̀san. Gbogbo ẹni tí ń gbọ́ mi nítòsí àti ní jìnnà, mo fẹ́ kẹ́ màmá dájú èyí tí sòdodo ọ̀rọ̀ ní tírà Ọlọ́run, ìmọ̀nà tí ò ní dàrú láéláé, òun ni sunna nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Lẹ́yìn méjèèjì ni ohun tí wọ́n bá pè lẹ́sìn tí ó bá ti lẹ́rìí nínú tírà Ọlọ́run àbí kó lẹ́rìí nínú sunna nabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ntí sẹ̀ríà Ìsìlámù pẹ̀lú ẹ̀, òun ni bídà. Gbogbo bídà wa ni ànú ni, gbogbo ànú wa ni kò síbi kan tí ó rìsọ́ọ̀tì sí tó juná Ọlọ́run ọba. Ọba àlekí ọlá abẹ́lọ́run pẹ̀lú orúkọ ẹ̀tọ́ dáa jùlọ àtàwọn ìròyìn ẹ̀tọ́ ga jùlọ, Ọlọ́run bá pa náà dẹ́bọ rẹ́, kọ́lọ́n bá wa pa ẹbọ náà rẹ́, kọ́lọ́n bá rẹ bídà Ṣètánì ńlẹ̀, kọ́ wa bá gbé súnà Ànábì wa Muhammad ga. Lónìí pẹ̀lú ògo Ọlọ́run, a wà pẹ̀lú Sunna TV ní ìlú Benin Republic. Ọlọ́run kó bá wa san wọ́n lẹ́san rẹ̀, ilé iṣẹ́ náà ọlọ́mọdé ó bàjẹ́ láéláé. Tọ́pìkì tí a fẹ́ yanjú lásìkò yìí, bóyá ń tó mú wọn ṣẹ̀ṣà tọ́pìkì yìí ni gbogbo tí ń lọ láwùjọ àti ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ tó lè sọ àwọn èèyàn di kèfèrí, ó sì lè sọ ẹlòmíì dọ́mọ náà, ó sì lè sọ ẹlòmíì di ẹni tí ó jẹ ìyà Ọlọ́run níjọ́ alkiyama. Kí ni ìṣẹ̀lẹ̀ náà? Òun ni kí èèyàn nífẹ̀ẹ́ àfa títí kọ́ wá ní gbogbo ntọ́ bá ṣe pátá lòun náà mọ̀ sí. Ó ṣe dá o, òun rẹ́dí àti ṣe. Kò ṣe dá o, òun rẹ́dí àti ṣe. Òun ti fẹ́ràn rẹ̀ náà. Àtúnṣe dá àti òṣè dá, ntòsí bẹ́sìn mu, ntòsí ọ̀bẹ́sìn mu, ntò wọn mọ̀ sí náà nù. Kọ́dà ọba ní lójijì, ọba nínú jẹ́.
A rí àwọn èèyàn tí wọ́n ń sọ pé àfa táwọn ń tẹ̀lé, kọ́dà kọ́ máa wọ náà lọ, àwọn máa tẹ̀lé lọ báyìí náà ni, àwọn máa tẹ̀lé lọ, kọ́dà káwọn mọ̀ pé náà ní ń sún àwọn lọ ibi táwọn nífẹ̀ẹ́ rẹ̀ dé yìí sẹ́, àwọn bá wọnú náà. Àwọn ọ̀rọ̀ yìí ó ti kú lẹ́sìn, ó ti kú ní tọ́lọ́hún, ó ti kú ní tànàbì, ó ti kú ní ta bá àwọn sálàfù wa ní orí ẹ̀. Ní tí wọ́n ń pè kíní nínú ṣẹ̀ríà, òun ni àtẹ̀kìlìd. Àtẹ̀kìlìdù, kéèyàn máa kọ́pì èèyàn, sísẹ̀ ń tẹ̀lé pẹ̀lú ẹnìkan pé ntọ́ bá ṣe mi ò ní yẹ̀ wò, lèmi náà fẹ́ ṣe. Sẹ́rí gbólóhùn tẹ̀kìlìd nínú ẹ̀sìn wa, ó ní ìtumọ̀ tó lágbára gan. Òun ní àjẹ́ àkọ́kọ́ ṣàlàyé díẹ̀ nípìnlẹ̀ lérí ní tí ń jẹ́ tẹ̀kìlìd, ká tó wá yà síbi tí a fẹ́ yà sí ń bẹ̀. Ibi tá a fẹ́ yà sí yẹn, òun ni sọ̀míìmù àlùmọ̀ọ́dún gangan tá a fẹ́ sọ. Ṣùgbọ́n gbọ́n tá ń pè ní tẹ̀kìlìd nínú ẹ̀sìn wa, òun ni kẹ́nìkan wọ́n máa kọ́ sí ẹnìkan, gbogbo ntọ́ bá ṣe lẹ́sìn kọ́ máa ṣẹ̀sìn bẹ́ẹ̀, òun ní jẹ́ tẹ̀kìlìd. Àwọn ẹlẹ́mìí náà ṣe tẹ̀kìlìd tí ó ṣe tẹ̀sìn o. Ẹni tí ń bá rìn bẹ́ẹ̀ nìkan tí ń rìn, ńkọ̀ládẹ̀ náà ni. Ẹni tí ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ nìkan tí ń sọ̀rọ̀, ńkọ̀ládẹ̀ náà ni. Ẹni tí ń wẹ̀wù bẹ́ẹ̀ nìkan tí ń wẹ̀wù, ńkọ̀ládẹ̀ náà ni. Ẹni tí ń dẹ́rù fìlà tẹ́nìkan dé, ńkọ̀ládẹ̀ ń bí fìlà náà ni. Ẹlòmíì àwòrán bàtà tẹ́lòmíì wọ̀, ńkọ̀ládẹ̀ náà ni. Ṣùgbọ́n èyí tá a fẹ́ yanjú ní tẹ̀sìn, ìkọ́pì èèyàn nú ẹ̀sìn, kí ẹni bá ti ṣe lèmi náà máa ṣe. Nínú ṣẹ̀ríà wa, ní tá à ń pè ní tẹ̀kìlídù, oríṣi méjì ni: àtẹ̀kìlídù alimamduh wa tẹ̀kìlídù alimadmum. Tẹ̀kìlídù ta ni a kò sí láì fi ń bẹ, eléyìí dáa. Tẹ̀kìlídù ta ni kò sí láì fi ń bẹ, eléyìí ọ̀dà. Láì fi wà ń bẹ, eléyìí ọ̀dà. Tọ́ra wa tá à ń ṣẹ̀sìn pọ̀, a sì pín sí méjì. Ìpín àkọ́kọ́ náà wa tá à ń ṣẹ̀sìn làwọn tó já àfà tí nǹkan yé wọn, ó kẹ́kọ̀ọ́ ẹ̀sìn, ẹ̀sìn yé, ó lè kà, ó lè kọ́, ntọ́ba kà ó yé pé ní tí wọ́n ń wí rèé. Ẹni ẹlẹ́ẹ̀kejì ní àmì. Ẹni tá à ń pè ní àmì ni kò lè kà, kò lè kọ́. Tó bá sì lè kà, tó bá lè kọ́, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́, kódà kó ka ọ̀rọ̀ ẹ̀sìn náà, ní tí wọ́n ń wí bẹ́ẹ̀ lè mọ́ yé pé ní tí wọ́n ń wí ọ̀tọ̀, ní tí wọ́n máa gbọ́ yé ọ̀tọ̀. Àmì lòun náà níbi ọ̀rọ̀ ẹ̀sìn. Ó lè jó ní mímọ̀ níbi ọ̀rọ̀ nǹkan míì, ó lè mọ sáyẹ́ǹsì, ó lè mọ mathematics, ó lè mọ algebra, àmọ́ bí ọ̀rọ̀ ẹ̀sìn ó, àmì ni, ẹni tí ọ̀gbọ́n tí wọ́n ń wíyé ni. Sẹ́rẹ̀ ń tó bá jó ní mímọ̀, tó jẹ́ àfa tó kúnná, àní fẹ́ kó ṣe tẹ̀kílìtì, àní fẹ́ kó kọ́pì, torí sábà pé irinṣẹ́ wà lára ẹ̀. Tó bá gbé ọ̀rọ̀ táwọn àfa sọ yẹ̀wò síra wọn, yóò mọ̀ yìí tó tẹ̀sùn wọn ju ara wọn lọ. Wọ́n ní bí masala báyìí, Maliki sọ báyìí; bí masala báyìí, Abu Hanifa sọ báyìí; bí masala báyìí, Ahmad ibn Hanbali sọ báyìí; bí masala báyìí, Shafi'i sọ báyìí. Ó dà, kílẹ̀ rí Maliki, kílẹ̀ rí Hanafi, kílẹ̀ rí Abu Hanifa, kílẹ̀ rí Shafi'i, kílẹ̀ rí Ahmad ibn Hanbali? Ó kọ àwọn ẹ̀rí òun kalẹ̀. Ó láǹfààní kó ń sẹ́lẹ̀ àwọn ẹ̀rí òun, kó wá wo pé ta lẹ̀ rí rẹ̀ lágbára jù. Irú ẹni tí mímọ̀ rẹ̀ bá tó bá wọn, kò gbọdọ̀ kọ́pì ẹnìkan. Nítorí wọn máa ṣe ni tahari as-sidiq, yóò máa wá ìtọ́jú dúdú jù káàkiri láti lò, láti tẹ̀lé. Irú ẹni báwọn gbọdọ̀ kọ́pì. Téèyàn bá jẹ́ mímọ̀ tí ń bá ń kọ́pì, ìtumọ̀ ẹni pé ń lò fẹ́ nu, torí ó dòdòdó mà kò tẹ̀lé òdodo. Ẹni bá sì fẹ́ sin lọ́wọ́, ó gbọ́dọ̀ sin lọ́wọ́ lérí ìfẹ́ nu, ó gbọ́dọ̀ sin lọ́wọ́ lérí ntọ́ bá kílíà sí jù lódodo. Láfi nírú èèyàn báwọn, àfẹ́kọ́ jẹ́ muqallid, àfẹ́kọ́ jẹ́ ní tí ó máa kọ́pì ẹnìkan. Kóun náà ṣiṣẹ́, kó kó gbogbo ẹ̀rí kalẹ̀, kó wò ó. Ṣùgbọ́n wọ́n tọ́ kẹ́rì kalẹ̀ tó wò, irinṣẹ́ kan wà lára rẹ̀ tí ó pé o. Bí irinṣẹ́ ọba sí lára rẹ̀ kó pé, wọ́n tún já síbòmí o, ó tún wá já síbi tó lágbára, ó tún sọnù o. Ìpín àkọ́kọ́ náà ni. Ìpín ẹlẹ́ẹ̀kejì lẹ́ni tó ṣe pé ní bọ́kẹ́rì kalẹ̀ gan, tọ́ka gan, kò lè yé, kò lè yé. Tọ́ kọ́ wá wo àfáà tó di pé àfáà yìí súnmọ́ pé ẹni Ọlọ́run ọba ni, nítorí súnmọ́ tí ń sọ jù ní qala Allahu qala Rasul, Ọlọ́run wí, ànábì wí. Kọ́ wa ní àfáà yìí ṣe tẹ̀lé, ṣe ń tẹ̀lé, jẹ́ ń tẹ̀lé. Kò sí láì fi mẹ́rọ̀dọ̀ àwọn àfáà o. Gbogbo wa la mọ̀ pé mọ́síàbí tó gbajúmọ̀ jù nínú ẹ̀sìn wa, mọ́síàbí mẹ́rin ni. Àgbà àwọn làbú Hànífà, ẹni ó tẹ̀lé ni Imam Maliki, Ẹni ó tẹ̀lé ní àfa wa Shafi'i, ẹni ó sì kẹrin wọn ní Ahmad ibn Hanbali. Gbogbo wọn pátá lọ́la wọn ti ń tẹ̀lé wọn, tí wọ́n ń kọ́pì wọn. Táàrí pé eléyìí mọ́sí àbí Hanafi ló wà, eléyìí mọ́sí àbí Maliki ló wà, eléyìí mọ́sí àbí Abu Hanifa ló wà, eléyìí mọ́sí àbí Shafi'i ló wà, Ahmad ibn Hanbali eléyìí wà. Ẹ rí i pé wọ́n ń kọ́pì àwọn ìmáàmù yẹn nígbà tí a lérò rẹ̀ pẹ̀lú wọn pé ẹni rẹ̀ ni wọ́n. Wọ́n yìí sì wà nǹkan kan kí tó jẹ́ tó ju òdodo lọ. Àwa ń kọ̀ ládàá wọn, à ń kọ́pì wọn, tọ́ra rí pé òdodo ni wọ́n wà, nítòsí kílíà síwájú nu. Ẹni bá jẹ́ ní tí ò lè kọ, tí ò lè kà, bọ́kọ náà tọ́ka náà ní tí wọ́n wí bẹ́ẹ̀ ò lè yé gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì ti fẹ́ kó yé èèyàn, yóò dáa fún ẹni bẹ́ẹ̀ kọ́ wọ ẹni tí ó máa kọ́pì nínú ẹ̀sìn, tí ó máa tẹ̀lé nínú ẹ̀sìn. Èyí ò là ń pè ní àtẹ̀kìlídù alimamudọ̀, ìkọ́pì èèyàn tó dáa, torí sábà pé ẹni òun náà ní tí wọ́n ń wí òye, ẹnìkan náà ní ọgbọ́n tí ń sọ tí ó tẹ̀lé ẹnìyẹn. Ká máa tẹ̀lé ẹni tó bá jẹ́ ní rí báwọn dáadáa ni. Ọwọ́ akú tẹ̀kìlídù kan tá ń pè ní àtẹ̀kìlídù alimadimọ́m, wọ́n tún máa ń pè ní tẹ̀kìlídù àlàmọ́. Kọ́pì tá a tó yẹ pé èbú ni kò dá kéèyàn sí irú ẹ̀. Bí ìgbà tá a fọ́jú bá ń tẹ̀lé èèyàn, sẹ́yìn pàfọ́jú orí nǹkan kan, ibi tá a bá ń fa lọ náà ni ó máa lọ, kọ́dà káfa káfẹ́ ti sí kòtò yóò máa lọ náà ni. Irú tẹ̀lé bẹ́ẹ̀ yẹn sẹ̀rí ò faramọ́ o. Òun là ń pè ní tẹ̀kìlídù làmọ́. Sẹ̀rí Islam kò faramọ́ rú ẹ̀ rárá, kò faramọ́ ẹ̀ rárá. Ṣé ẹ wá rí fọlọ́fọlọ́ à ń ṣe tẹ̀kìlídù èèyàn tá à ń yanjú lónìí yìí, ọ̀rọ̀ ńlá ni o. Torí inú àwọn tó ṣílẹ̀kùn kèfèrí rẹ̀ fọ́pọ̀lọpọ̀, à ń tẹ̀lé ni o, à ń tẹ̀lé ni o. Inú àwọn tí ó sọ àwọn èèyàn dọ́mọ náà, à ń tẹ̀lé ni o. Inú àwọn tí ó sọ àwọn èèyàn dídakúdà, à ń tẹ̀lé ni o. Bí lágbájá bá ṣe lèmi náà ó ṣe, èmi náà máa ṣe bẹ́ẹ̀, èmi náà máa ṣe bẹ́ẹ̀. Bí èèyàn bá tiẹ̀ kọ́pì ẹ̀yìn, akọ́pì àwọn tó ṣáájú. Àmọ́ àwọn tó wà láyé yìí tí wọ́n bọ́nu wàhálà, tí wọ́n bọ́nu fìtínà, tí wọ́n bọ́nu jẹ̀gbọ́n, tí wọ́n bọ́nu ọ̀rọ̀ ayé, tí wọ́n bọ́nu tí àwọn ìdálẹ́ wọn ìdálẹ́ kí á máa kan ródodo, kí ẹ ló wọn máa kọ́pì wọn tẹ̀lé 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 tẹ̀lé, nítorí lè sì yẹn lọ́nà ni. Ẹ lọ́wọ́ nú alukur'an, alukur'an yóò kọrin rí kí àwọn tí ń tẹ̀lé yẹn ní gbogbo ibikíbi tó bá rí ọjà sí, tí ọmọ wo kó dodo mo fẹ́ tẹ̀lé lára ẹ̀, kì í sòun mo fẹ́ tẹ̀lé, dodo mo fẹ́ tẹ̀lé. Kur'an yóò kọrin kí wọ́n. Ẹ lọ́wọ́ Suratul Maida àyà 104, ọba mi ń sọ ń bẹ̀ pé ní wa idha qila lahum, tí wọ́n bá ń sọ fún wọn pé ní ta'alaw ila ma anzala Allah, ẹ ká lọ, ẹ wá já lọ wo ntọ́lọ́hun ọba sọ̀kalẹ̀, wa ila Rasul, ẹ já wo ntá nàbì sọ. Qalu, èsì tí wọ́n fọ̀ fún wọn ni pé hasbuna ma wajadina alayhi aba'ana. Hasbuna, ó ti tó wa, ma wajadina alayhi aba'ana, níta àwọn bàbá wa ń ṣe làwa náà máa ṣe. Ẹ bá gbọ́n tó parí ayé wọn, ọba mi ní awalaw kana aba'uhum, sáwọn bàbá tí wọ́n wí wọ̀nyí, la ya'lamuna shay'an, nǹkan kò yé wọn, wala yahtaduna, wọn ò sì mọ̀nà, ẹ̀sìn lẹ́ẹ̀ máa tẹ̀lé wọn. Bóòlù yẹn ṣe tẹ̀lé ní tí nǹkan ò yé, bóòlù yẹn ṣe tẹ̀lé ní tí ọmọ náà. Ẹ rí i pé inú àyà yìí, Ọlọ́run bá wọn tí wọ́n ń fọ́lọ́ àwọn èèyàn wí, àwọn fọlọ́fọlọ́. Èyí tó wá burú jù ní kó tẹ̀lé èèyàn kí wọ́n wá fún ọ lẹ́rìí kọ́ ọmọ padà, aburú ńlá ni o. Kò ní káwọn bàbá rẹ ti ń sẹ́nu, báwọn bàbá rẹ ti ń sẹ́nu. Ẹ má wá àwọn jẹ́ ń sọ̀rọ̀ yìí o, wọn ò gbérú lé bàbá wọn mọ́nú ilé jẹ́ ń gbé o. Àwọn bàbá wọn koríko wọn fi ń kọ́lé o, àmọ́ ni wọ́n fi ń mọ́lé, wọ́n ti lọ kọ́lé búlọ̀kù, wọ́n ti fẹ́ sí sí o. Táwọn táwọn wí, àwọn bàbá wọn rànkúnmí àtẹ̀sí wọn gbé yóò bá lówó nu wọn. Àwọn tálíkà wọn fẹsẹ̀, àwọn tálíkà náà bàbá yìí ń fẹsẹ̀ rìn káàkiri ni. Ìwọ sí àlọ́ ra mọ́tò, ọ̀ra mọ́tò, bọ́ọ̀bà tó ra mọ́tò, ó tún wo latest, ó tún wo ìtọ́ dáa pé àgbọ̀ Lexus dájú Toyota lọ. Ó yí ọ débi pé mọ́tò kìí ṣẹgbẹ́ ọ̀kan nínú àwọn mọ́tò tí ọ̀sẹ̀ gbẹ́ ara, ó tún mọ̀ ìtọ́ dájú ńbẹ̀, ó lọ wá kí tọ́ra. Tá a bá wá sọ̀rọ̀ ẹ̀sìn fún ọ, ọ máa sọ fún wa pé bá a ti bá táwọn bàbá ń ṣe é, ó sì máa gbérú lé àwọn bàbá, ó sì máa gòrà kọ́mí táwọn bàbá, àwọn bàbá rẹ̀ rìn káàkiri, wọ́n ló sì máa rìn káàkiri. Lọ́lọ́run fi ní wa idha qila lahum, tí a bá sọ fún wa pé ní ta'alaw, ẹ máa bọ̀, ila ma anzalallahu wa ila Rasul, ẹ jẹ́ àwọn ntọ́lọ̀ ń sọ, ẹ jẹ́ àwọn ntànàbì sọ. Sẹ́wọ̀n pé tọ́lọ̀ ntànàbì wọ́n ń pè wọ́n lọ́hùn. Ìgbà wọn ni wọ́n wàá fèsì pé asbuna ma wajadina alayhi aba ana, níta bá táwọn bàbá wa ń ṣe bí ọ̀rọ̀ ẹ̀sìn yìí, ó ti tó àwa àṣẹ nǹkan míì kún. Ilé àwọn bàbá rẹ̀ ò tó ọ, ó tún kọ́. Aṣọ àwọn bàbá rẹ̀ ò tó ọ, ọ̀ràn yìí tó bá gbà mú. Wọ́n wá sọ fún ọ pé sí òríjínà rí, ọ wá padà síbi pé báwọn bàbá tẹ́ ti ń ṣe òun lọ́ọ́ mọ̀ ṣe. Ọlọ́run ní ká sọ fún ọ pé awalaw kana aba'uhum, Àwọn bàbá tẹ̀ ń wí la ya'lamuna shay'an, nǹkan kan ò yé wọn o, wala yahtaduna, wọn ò sì mọ náà o. Ikhwatal iman, ikhwatal iman, ṣe é rí ọ̀rọ̀ tí mò ń sọ yìí, òun ló kó bá àwọn ìjọ Musa alayhi salatu wassalam. Wọ́n gbà pé àwọn ò ní tẹ̀lé Musa, báwọn bàbá àwọn tí ń ṣe làwọn fẹ́ ṣe. Ẹ rí i pé tí n bá má àyà yìí wá, àyà yìí ń bẹ nu Suratu Yunus àyà 78, tí àwọn ìjọ Musa ń sọ fún Musa àti Haruna pé àjí ìtànà Musa àti Haruna, ṣé ń tẹ́ wá bá wa fún ni pé lìtẹ́lifìtà amma wajadna alayhi aba'ana, gbogbo táwọn bàbá wa ń fi ṣe bá bọ̀ kápátì, báwọn bàbá wa ti ń ṣe ká má ṣerú ẹ̀ mọ́. Wa takuna lakumul kibriya fil ardi, ẹ wá fẹ́ dọ̀gá lérí ilẹ̀. Tẹ́ bá wíṣì táwọn yẹn ń fa àwọn àfa súnà náà nísìn, wọ́n ní gbogbo táwọn àbá ṣe wọ́n fẹ́ dàrú ni, wọ́n fẹ́ sọ̀rọ̀ àwọn dọ̀gá ni. Wọ́n lọ àwọn bàbá yẹn ò jẹ́ nǹkan mọ́, wọ́n lọ àwọn bàbá yẹn ò nítumọ̀ mọ́. Oní táwọn yẹn náà ń kọ́ fún àwọn afáàdùn súnà sí nánu o, pé àwọn dé wọ́n fẹ́ da sí àwọn bàbá rú. Àwọn bàbá wo gan lẹ́ ń wí? Àwọn bàbá wo ni? Ẹ bá máa ń tọ́lọ̀ nípa àwọn bàbá wo ni? Ẹni mọ́ ìfọ̀ àwọn bàbá wọn sí èyẹ. Àwọn bàbá tọ́lọ̀ ní àwọn aláwọ̀ láyà làmúnà ṣẹ́ àwọn aláyà tàdúnà, àwọn tí nǹkan kún òye tí wọ́n mọ̀ náà sáwọn bàbá yẹn mọ̀kẹ́ ń bú àwọn bàbá yín nù. Ẹ má bú wọn mọ́, táwọn wí fún yín nù, ẹ má bú wọn mọ́. Irú ọ̀rọ̀ táwọn ìjọ fèrè ó náà sọ ń jò ní irú ẹ̀lẹ́yìn náà ń sọ yìí. Nígbà Musa àtàrúnà ń pè wọ́n, ẹ gbé ìsìn fún Musa ni àjítàná lítẹ̀lifítàná ama wajadna alayhi aba'ana. Ṣé Musa àti wa àtàrúnà ṣé ń tẹ́ ń wí fún wa ni pé táwọn bàbá ń ṣe ká má ṣe mọ́? Ṣé àgbẹ̀rún tẹ́yìn náà ń wí nu tí a bá jíṣẹ́ Ọlọ́run fún yín, tí a bá ní ẹlọ mẹ́rin yín wá, kí lọ́lọ́run wí, kí lànàbí wí, ẹni kíni táwọn bàbá wí, táwọn bàbá wí. Ṣé àgbẹ̀rún tíjọ Musa wí náà nu? Wa takuna lakumul kibriya'u fil ard. Ìwọ Musa àtàrúnà ẹ fẹ́ máa lòjọba lérí ilẹ̀. Ṣé àgbẹ̀rún tẹ́yìn náà ń wí nu? Wọ́n ní wọ́n fẹ́ bá táwọn àbájẹ́ kí wọ́n fi nàró ni, wọ́n fẹ́ dá sáwọn àgbàlagbà rú kí wọ́n fi nàró ni. Irú táwọn kèfèrí Musa sọ, irú ẹlẹ́yìn náà ń sọ yìí. Irú táwọn kèfèrí Musa ń sọ tí wọn ò fi gbòdodo, tí wọ́n fi lọ kú sínú omi, tí wọ́n tún wá jìyà jọ àlìkìyàmà, irú ẹlẹ́yìn náà ń sọ yìí. Ẹ má bá ń tẹ̀ ń wí yìí lọ o, kẹ má jìyà àlìkìyàmà o. Fèrè ó náà táwọn ìjọ rẹ̀ bá lọ, wọ́n tún jìyà àlìkìyàmà. Níta ń try láti analyse inú wá sí i ni pé ìwọ náà change stand yẹn, kọ́rọ̀ rẹ̀ má já síbi tọ́rọ̀ Fìràwọ́ náà tó já sí. Kí àwọn ọjọ́ Fìràwọ́ náà wí, wọ́n ní wà má nahnu lakuma bi mu'minin, àní gbàntẹ́ bá wí. Sàgbé nísìnyí náà ń sin nánu ẹni táwọn alùsùn náà ń rí wọn sọ kálá láwọ kálá Rasul kálá Rasul kálá Rasul, ẹ má fi wá sí yẹyẹ, sunna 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 sunna. Báwọn tó ń wò ti gbà tí wọ́n sọ fún Musa àtàrúnà pé wà má nahnu lakuma bi mu'minin, ntẹ́ rí ẹ wí àní gbà, ntẹ́ rí ẹ wí àní gbà. Sẹ́wọ̀n pé ntẹ́yìn náà ń wí fún wa sí ni pé ntẹ́ rí ẹ wí ẹ̀ ní gbà. Kọ̀yọ́ jẹ́ bẹ́ẹ̀ o, ọ̀rọ̀ kèfèrí lẹ́ ń sọ o. Ìtẹ̀lé àwọn bàbá tó ṣáájú lérí mistake tí wọ́n bá ṣe kì í ṣe nǹkan rí o. Bàbá wa tó bá ṣe wàhálẹ̀ tó ṣe mistake, á ṣàdúrà fún kọ́lọ́hún fèrè jìn, á wàá sọ ntọ́ bá jẹ́ra ìtọ́jọ́ náà. Ẹ̀yin náà ẹ má wàá hùwà táwọn ìjọ Musa hù tí wọ́n ń sọ pé wà má nahnu lakuma bi mu'minin, ntẹ́ rí ẹ sọ àwa ò ní gbà, ẹ̀yin náà ẹ má ṣe bẹ́ẹ̀ o. Sẹ́rí tó ṣèjọ Musa yìí náà, ó sàwọn ìjọ Ibrahim alayhi salatu wassalam. Nígbà tí Ibrahim ń jíṣẹ́ fáwọn ọjọ́ rẹ̀ tí ń sọ pé ẹ̀fọ́ sálẹ̀ ẹ̀rọ sọ́tò làǹbíyà àyà 53, ẹgbọ́n táwọn ọjọ́ rẹ̀ wí fún wọn ní wajadna aba'ana laha abidin, níta bá táwọn bàbá wa ń sìn làwọn náà máa sìn. Àwọn ìjọ Ibrahim nù, wọ́n ní wajadna aba'ana laha abidin, àbá àwọn bàbá wa tí wọ́n ń sìn wọ́n, àwa náà ó sì máa sìn wọ́n. Sẹ́ẹ̀rí pé ẹ̀rí táwọn náà mú wá ni pé àbá táwọn bàbá wa ń ṣe àwa náà máa ṣe. Nínú Suratu Shu'ara àyà 74, èsì tí wọ́n fọ́ ń bẹ̀ ni pé kọ́ọ̀lù, èsì tí wọ́n fọ́ ni pé bal wajadna aba'ana kadhalika yaf'alun, bá a ti bá táwọn bàbá wa ń ṣe nù, bá a ti bá táwọn bàbá wa ń ṣe làwa náà máa ṣe. Irú ìjọ yìí ló kó ìjọ Ibrahim náà sínú wàhálà. Namurusu àtàwọn ìjọ rẹ̀ táwọn náà fọrú èsì yìí pé báwọn bàbá ti ń ṣe làwọn ọmọ ṣe. Kí ni rìsọ́ọ̀tì Namurusu àtijọ́ rẹ̀? Ọlọ́run padà pa Namurusu rẹ̀ ni. Tọ́wọ́ tún dijọ́ àlìkìyàmá yóò tún jọ máa ná. Sọ́wọ́ ayẹ kẹ́yìn náà parẹ́ kẹ́ jọ máa ná ni. Báwọn bàbá ti ń ṣe láàmú sí ọ̀rọ̀kọ́rọ̀ ni o. Tí bàbá bá ṣe dáadáa, á ṣe dáadáa, á ṣàdúrà fún wọn. Ibi àwọn bàbá bá ní mistake sí, á ṣàdúrà fún wọn kọ́lọ́hún ó fi jìn wọn. Á wàá fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣe Àtúnṣe wọn sọ wá rí wọ́tọ̀ takùn ló níyàtọ̀ jẹ o. Wọn àbá tó bá jẹ́ mùsùlùmí tó bá kúnlẹ̀ Yorùbá, ẹ gbọ́ mi dáadáa, ibi tí Ìsìlámù yé wọn mọ́ ni wọ́n ṣe mọ́ o. Wọ́n sì yàtọ̀ sáwọn bàbá kèfèrí tó ń fi wọ́n jọ yìí o. Àwọn eléyìí kèfèrí hàn náà làwọn táwọn láwọn ọmọ sòsà lọ o. Àwọn bàbá tiẹ̀ kírun, wọ́n gbààwẹ̀, wọ́n yọ sàká, gbogbo tó kílíà sí wọn, wọ́n ṣe kíní, wọ́n ṣe. Àwọn tí ò kílíà sí wọn tí wọ́n fi bídíà gbé kalẹ̀ láfẹ́ tún sí lẹ́ ń bá wa jà sí, lẹ́ ń bá wa jà sí. Ẹ wá ń sọ̀rọ̀ kèfèrí kálọ́ lọ́wọ́. Àwọn bàbá tẹ̀ ń wí gan tí a bá wà láyé, ọ̀pọ̀lọpọ̀ ń tà ń wí tí a bá mọ̀, wọ́n ó ṣèjà wa lọ. Tọrẹ ni eré ni wọ́n, Ọlọ́run wọ́n fẹ́ sìn. Ẹ̀yin ẹ má wàá takun torí agídí àtìfẹ́nú, ẹ má takun torí tẹ́ ń jẹ́ ń di bídíà, ẹ má takun torí owó tẹ̀ ń rí àti yìí tẹ̀ ń rí àtàwọn tẹ̀ ń kójọ, ẹ má takú kẹ́ ẹ máa sọ̀rọ̀ kèfèrí lẹ́nu kí rìsọ́ọ̀tì náà má jáde táwọn kèfèrí já sí. Ẹ máa sọ̀rọ̀ àwọn ìjọ Ibrahim wajadna aba'ana laha abidina. Mo dé mọ́sálásí kan, wọ́n bá sálámà yìí la wọn pé rabbi najini wa ahli mimma ya'maluna. Rabbi, àdúrà dáadáa ni èèyàn ṣàdúrà yẹn inú Alukurani ló wà, ẹnìkan ò takò, àmọ́ àyè tẹ́ ń ti ń ṣe òun káyè rẹ̀. Anabi ti láwọn àsìkárù tó sọ pé al-adhkaru ba'da salah, àwọn àdúrà tá anabi ń ṣeré o lẹ́yìn irun. Labasi pé wọ́n ṣàkíyèsí kí ni wọ́n wù yẹn náà pé táwọn báwọn bàbá wa ti fi lé lẹ́nu 80 years ní táwọn bá ti dá mọ́sálásí náà lẹ̀ tí wọ́n ti ń ṣe rabbi najini wa ahli mimma ya'maluna. Tọ́ rabbi najini wa ahli, Alukurani ní àyà ní ọ̀dà púpọ̀, àdúrà sì ní téèyàn ṣe, àmáyé rẹ̀ kọ́ yìí níta nàbì ní a ṣe láyè yìí, àsìkárù báyìí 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 ni. Wọ́n dìde sí mi o, wọ́n takò mí o. Ẹ̀rí táwọn náà mú wájọ́ náà, irú ẹ̀rí yìí náà ni, ẹ̀rí kèfèrí yìí náà ni o, ẹ̀rí kèfèrí yìí náà ni o. Sáwọn bàbá àwọn amọ̀ntà nàbì wí ni àwọn ò ní wí jù wá lọ. Wọn àmọ́ àdúrà tá nàbì ṣe lẹ́yìn àwọn ò ní ṣe jù wá lọ. Nígbà wọn bá tá nàbì ń kírun sí wọn ò kírun ni. Wọn bá tá nàbì ń gbàwẹ̀ ó yé wọn sí wọn ń gbà. Wọn bá tá nàbì yọ sàká, wọn yọ sàká. Tí wọn bá láàjì torí pa nàbì sáájì, ọdún kan wọ́n ènì lọ, ọdún kan wọ́n ènì bọ̀, wọ́n fọdún kan sí mímọ́ká wọ́n fi sáájì. Sáwọn àbátẹ̀ ń wínú wọ́n sànjà wá àyàtẹ̀yìn gan lọ. Àmọ́ tí ò yé wọn, táwa bá dé tá a bá ṣàlàyé, ẹ má takò wá, ẹ má jẹ́ ó di pé wáyé dá kí lálàhún tá a bá sọ fún wọn pé ta'alaw, ẹ máa bọ̀, ila ma anzalallahu wa ila Rasul, ẹ jẹ́ àṣẹ bọ́lọ̀ ntì ní àṣẹ, ẹ jẹ́ àṣẹ bá nàbì sí ní àṣẹ. Kọ́ọ́lù, ẹ má fún wa lẹ́sìn mọ́ pé hasibuna ma wajadina alayhi aba àná, ẹ má sọ fún wa mọ́ kí báwọn àbá wa ti ń ṣe láàmà ṣe. Ọlọ́run ní ká sọ fún yín pé wà law kana aba'ukum, sáwọn bàbá yín yẹn la ya'lamuna shay'a, ṣé nǹkan kan yé wọn sí ni? Wala yahtaduna, wọn ò mọ̀ náà. Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún àwọn àbá yẹn, bó ti yé wọn mọ́ ni wọ́n ṣe mọ́. Ní tí ò yé wọn là ń sọ yìí. Ẹ má bú wọn mọ́, ẹ má bú wọn mọ́, ẹ sì má sọ̀rọ̀ táwọn àjọ Musa sọ mọ́, táwọn ní wà má nánú lakuma bi mu'minina à ní gbà. Kọ́dà bí wọ́n sọ wá lókọ́dé, àwọn ni wọ́n ń pè ní imported. Wọ́n láwọn ẹ̀sìn tí wọ́n import, alọ́lọ́run wí ọlá import ẹ̀. So dénú Alukurani ọba ni, alánàbí wí ọlá import ẹ̀, so dénú àdìsí ọba ni. Àníkẹ́ ẹ ṣàtúnṣe, ẹ má tẹ̀lé àwọn èèyàn ní tẹ̀lé afọ́jú, ẹ má tẹ̀lé wọn tẹ̀lé afọ́jú mọ́ níta ń sọnù. Kẹ́ ẹ tó máa sọ pé wà kọ́lu, kẹ́ ẹ máa fèsì pé bal wajadna aba'ana kadhalika yaf'alun, bá a ti bá táwọn bàbá wa ń ṣe. Àní ẹsẹ̀ ń tà nábì ní ẹsẹ̀, ẹsẹ̀ ń tọ́lọ̀ ní ẹsẹ̀. Àwọn bàbá wọ̀nyí tí wọn bá wà láyé, wọn ó ṣe dáa ju bí àwa ti ń wù yí lọ, àwa ti ń wù yí lọ. Sẹ́rí àwọn ìjọ Ibrahim yẹn àtàwọn ìjọ Musa yẹn, tẹ́ ẹ bá wo ohun tó sì wọ́n lọ́nà, tẹ́ ẹ bá wo dáadáa, gbólóhùn kan náà ló sì àwọn méjì lọ́nà báwọn bàbá ti ń ṣe nù. Ohun tó sì wọ́n lọ́nà jù bẹ́ẹ̀ lọ, báwọn bàbá wa ti ń ṣe ló sì wọ́n lọ́nà o. Ìtumọ̀ ẹ̀ ni pé bí wọn náà bá jòkó sí bí àwọn bàbá ti ń ṣe nù, ìwọ náà ṣe kí ni? Ó ti ṣìnà, ó ti ṣìnà. Ntọ́ da jù ní bò lọ́lọ́run ní ká ṣe, bò lànàbì ní a ṣe, bò làwọn sálàfù tó ṣáájú wa ti ṣe tí wọ́n jẹ́ ní eré, àwọn Málíkì, àwọn sábẹ́, àwọn tábìyìn tábìyìn tábìyìn, àwọn àyèmọ́tò làrúbá bò wọ́n ṣe, èyí ń dáa ju bí bàbá rẹ ti ṣe lọ. Nítorí bí tó wá gọ̀ sí tí mo sọ pé ọgọ̀ dáadáa, ọgọ̀ tá a bá ń sọ̀rọ̀ ẹ̀sìn, bàbá wo la wá jẹ́ ànábì lọ́nà ẹ̀sìn? Bàbá tiẹ̀ ń jò lóde. Bàbá wo ló jẹ́ Abubakar lọ? Bàbá wo la wá tó Umaru? Èwo la wá tó Imamu Ali? Èwo ló tó Anasi ọmọ Maliki? Èwo ló tó Imamu Abdulrahman ọmọ Awfi? Èwo la wá tó Imamu Uthman ibn Affan? Èwo ló tó àwọn àbánu wọn? Báwọn àbá rẹ tó ń wí tá a bá kọ́dún wọn níṣẹ́ báyà lọ́jọ́ 100 ọdún àti díẹ̀ lọ. Sọ àfi wí bàbá àgbà tá Abubakar ni, àbófi wí bàbá àgbà tí ń jẹ́ Umaru.
Àbófiwé àbá àgbà tí ń jẹ́ Usman ọmọ Afani, àbófiwé àbá àgbà tí ń jẹ́ Àlí ọmọ Àbí Tọ́líbì, àbófiwé àbá àgbà tí ń jẹ́ Abdurahmani ọmọ Awfi, àbófiwé Anasi ọmọ Maliki, sẹ́ni tó fiwé nu wọn. Àbá Musa àlàsà fẹ́ fiwé, àbí Abu Dharr al-Ghifari, àbá Abu Darda, àbí sanu al-Farisi, èwo ló fẹ́ fi àbá rẹ̀ wé náà ta wí? Tá a bá ń sọ pé bàbá àgbà nú ẹ̀sìn àwọn nu, bàbá àgbà àkọ́kọ́ Muhammad ni, bàbá kejì Abakari, bàbá kẹta Umaru, bàbá kẹrin Usmanu, bàbá kẹrin, bàbá karùn-ún Ali, àtàwọn tó kù lẹ́yìn wọn. Ẹ dákẹ́ máa sọ kó sọ mọ́ o. Tẹ́ bá lọ wo ẹ̀rí tó sọ àwọn kèfèrí yìí nù, ẹ̀rí wọn náà ni pé hakadha wajadna alayhi àbá àná, bá a ti bá táwọn bàbá wa ń ṣe, ẹ̀rí wọn náà ni wọ́n mú wá tó sọ wọn nù. Ìwọ náà má jẹ́ kí ẹ̀rí yẹn sọ ẹ́ nù, má jẹ́ ẹ̀rí yẹn sọ. Lẹ́yìn ọ̀rọ̀ àkọ́kọ́ tí mo sọ inú tí máa sọ yẹn nù, ọ̀rọ̀ kejì tí mo sọ ni pé a kọ́pì, ṣùgbọ́n àwọn tá a kọ́pì làwọn tó ti ṣáájú tí wọ́n ti ṣètò mọ̀nà kalẹ̀. Èèyàn gbọ́dọ̀ wá kọ́pì èèyàn lérí aburú. Tí wọ́n bá ti ní kọ́lá Allahu kọ́lá rasúlù, èèyàn sọ tọwọ́ rẹ̀ lẹ̀ fún àní pé báwọn bàbá ti ń fi wọ́n ti ń ṣe, torí pé ká sọ pé àwọn bàbá ti ń ṣe nù, ìsọ yẹn nù ni. A sì bọ́ àwọn bàbá kankan torí a gbà pé wọ́n sin lọ́hùn bó ti yé wọn mọ́, a sì máa ṣàdúrà fún wọn. Ibi wọn bá wà kù sí, tá a bá pe ẹ̀yin sí, ẹ̀yin là ń bá wí, ẹ̀yin là ń bá wí. Ẹ má sọ pé àwọn bàbá ti ń ṣe lẹ́ẹ̀mọ̀ ṣe mọ́. Bó lọ́lọ́ ní a ṣe ní ẹ ṣe, bó lànà bí ní a ṣe ní ẹ ṣe. Wájú ń sọ fún ọ dáadáa o. Gbogbo àwọn tó ṣáájú pátá, wọ́n yọra wọn kó ń bí tó ń wí wọn o, wọ́n yọra wọn kó ń bẹ́ o. Wọ́n gbà pé tìfẹ́ inú rẹ ló ń ṣe. Àwọn ṣe ń tipa àwọn ká, àwọn sì kìlọ̀ fún ọ. Àwọn ṣe ń tipa àwọn ká, àwọn wá kìlọ̀ fún ọ pé ibi táwọn bá ti ṣe mistake, má tẹ̀lé àwọn o. Jí mẹ́rin wá fún ọ pé àwọn sálàfù táwọn wí, àwọn bàbá táwọn wí, àwọn bàbá nọ́ọ̀sì tó ṣáájú gan, táwọn pa lè kọ́pì wọn gan, bí àwọn sàbí táwọn pa lè kọ́pì wọn, bí àwọn àìmọ́tò làrúbá ta lẹ́yìn tí ọba ní mímọ̀ kọ́ máa kọ́pì wọn. Àwọn gan tún kìlọ̀ fẹ́ni tí ó kọ́pì àwọn pé wòós, ó lè kọ́pì mi o, àmọ́ tó bá ní tó dájú tèmi lọ́bí ọ̀rọ̀ lọ́wọ́ tànàbí sọ tèmi lẹ̀ o. Sẹ́ni pé wọ́n ti yọra wọn. Ẹni tí bá ń ṣe gọ́gọ́ ní ìyọ́jẹ́ o. Ẹ lọ wo ọ̀rọ̀ àfáàwọ̀ àgbà Abdallah bin Mas'ud, sábì Anabi wa Muhammad sallallahu ta'ala alayhi wa sallam. Ó ní ala la yuqallidanna ahadukum dina rajulan. Abdullahi bin Mas'ud ní ẹnì kankan nù yín kò gbọ́dọ̀ kọ́pì ẹnì kankan níbi ọ̀rọ̀ ẹ̀sìn rẹ̀ o. Ẹnì kankan nù yín kò gbọ́dọ̀ kọ́pì ẹnì kankan níbi ọ̀rọ̀ ẹ̀sìn rẹ̀. Ìní amana, bẹ́ẹ̀ ni yẹn bá jẹ́ múmìnì, amana, òun ò di múmìnì. Wàyìn káfàrà, bẹ́ẹ̀ ni yẹn bá di kèfèrí, káfàrà, òun ò di kèfèrí. Abdullahi Mas'ud ní sọ̀rọ̀ yẹn o. Ó ní la yuqallidanna ahadukum dinahu rajulan. Ẹnìkan ò gbọ́dọ̀ sọ pé ẹ̀sìn tòun, òun ò fi kọ́pì ẹ̀sìn ẹnìkan. Ìní amana aman, bẹ́ẹ̀ ni yẹn bá di múmìnì, òun ò di múmìnì. Wàyìn káfàr káfàr, bẹ́ẹ̀ ni yẹn bá di kèfèrí, òun ò di kèfèrí. Sí ẹgbẹ́ ń sàwọn yẹn sínú wọn ní tọ́ba ní káwọn wọ̀ náà, àwọn wọ̀ náà. Abdullahi ibn Mas'ud ní ọmọ ṣe bẹ́ẹ̀, abọ́ gbọ́ ni. Mo rẹ́ nìkan tí ń sọ pọ̀nyàn báyìí pé tí lágbájá bá níná lọ́kàn, wọn máa tẹ̀lé lọ. Inna lillahi. Ẹni yóò tó sábẹ́ kọ́dà kọ́ táwọn ìmáàmù àrùbá, kọ́dà kò fẹ́ níbi tá tó mọ́ kò ní. Abdullahi ibn Mas'ud gẹ́gẹ́ tó wé tó ṣe pa àfáà nínú àwọn sàábé, àfáà àgbà nínú àwọn sàábé, òun ní kìlọ̀ fún wa yìí. Ó ní la yuqallidanna ahadukum dinahu rajulan. Ẹnìkan nínú ẹ̀yin mùsùlùmí, ẹ gbọ́dọ̀ fẹ̀sìn yín kọ́pì ẹ̀sẹ̀ lómi. In amana, ẹni tẹ́lẹ̀ ń kọ́pì tó bá di múmìnì, amana, ẹ̀yin náà di múmìnì. Wa in kafar, bẹ́ẹ̀ ni ẹ bá ṣe kèfèrí, kafar, kò ní wọn náà di kèfèrí. Wa in kuntum la budda muqtadin. Ẹ wá gbọ́n tí Abdullahi ibn Mas'ud sọ. Ó ní wa in kuntum la budda muqtadin. Tó bá ṣe pé ẹ̀rọ náà yà sí máa fi kẹ́ ẹ kọ́pì èèyàn, tẹ́ ẹ bá rọ́ náà yà sí máa pé eléyìí kìíní yóò ru kò yé mi, bó ní wàá ṣe ẹjẹ́ àwo báwọn báyìí ti ń ṣe sẹ̀ǹpé yẹn kọ́pì nù ìmọ̀ nǹkan báyìí, bó ní wàá ṣe báyìí, bó làwọn àfa ń ṣe sẹ̀ǹpé yẹn òróró náà màmá kò sí mímọ́, kò sí nǹkan kan mọ́, àfi kọ́kọ́ pì ẹnìkan. Ọ wá ní faqtadu bil mayyiti, ẹni tó bá ti kú ni ẹ kọ́pì pé tó bó ni Málíkì ṣe, bó ni Amadu ọmọ Hanbali ṣe, bó ni Imamu Hanafi ṣe, bó ni bó Taymiya ṣe, bó ni Qayyim ṣe. Àwọn ẹni rẹ báwọn tí wọ́n ti kú, wọn làwọn ní ẹ kọ́pì. Fa innal hayya, tọrẹ ni tí ń bá ń sẹ̀mí lọ́wọ́lọ́wọ́, la yu'manu alayhi fitina, ọkàn ọba alẹ̀ bí kò lè dìdakúdá o. Ẹni bá wà láyé, ọkàn ọba alẹ̀ bí kò lè ṣe kíní, Kò lè dìdàkudà. Ẹni tó wà láyé lè dìdàkudà o. Owó ń sẹlómi dìdàkudà, iyì ń sẹlómi dìdàkudà, mo fẹ́ sọ̀gá ń sẹlómi dìdàkudà o. Bẹ́ẹ̀ bá ń pẹ́ bá wa kọ́pì èèyàn, ẹ̀rọ gbọ́n dá sí àfikẹ́ kọ́pì èèyàn, ẹ̀ kọ́pì àwọn tó ti lọ tó ti kú. Tọ́lẹ̀ ni tó bá wà láyé la yumanu alẹ́ ilfitna, ọkàn ọba lẹ̀ pé kò lè dìdàkudà. Mẹ́yà afa tó dìdàkudà tẹ́ntẹ́lì táwọn wí fún yín tẹ́ ń pé bí wàá wọná ẹ wọná. Ah, lọ́mọdé ara padà sí ibú lọ́mọ sọ adìdàkudà o. Sẹ́yìn tí mo sọ yìí nísìn, ọ̀rọ̀ sábẹ́ nù ni tá a pè ní Abdallah ibn Mas'ud radiyallahu ta'ala an wa ardahu. Afáwọn àgbà yìí náà ó tún sọ mí, Abdullahi ibn Mas'ud tún sọ mí, ó ní la yuwatti'anna al-mar'u nafsahu, kọ́mi èèyàn tẹ̀rẹ̀ ẹnu dáadáa, ala annahu in kafara man fil ardi jami'an lam yakfur, kọ́ tẹ̀rẹ̀ ẹnu débi pé tí gbogbo àwọn tó bá wà lórí ilẹ̀ pápá, tí gbogbo àwọn tó wà lórí ilẹ̀ pátápátá tí a bá di kèfèrí, kọ́ tẹ̀rẹ̀ ẹnu débi pé èmi ò ní di kèfèrí. Gbogbo ẹni tó wà lórí ilẹ̀ pátápátá tí a bá di kèfèrí, kọ́mi èèyàn tẹ̀rẹ̀ ẹnu lédi pé mi ń tèmi o. Kẹ́ máa tẹ̀lé yẹn, kẹ́ máa pé bá dìdàkudà ẹ̀ dìdàkudà, ọ̀rọ̀ sọ̀rọ̀ nù. Ọjọ́ tẹ̀rẹ̀ ẹnu pé bẹ́lẹ̀ yìí bá dìdàkudà èmi ò ní tẹ̀lé, ọ̀rọ̀ nu. Mo nífẹ̀ẹ́ rẹ o, àmọ́ tó bá lóun ó dìdàkudà èmi ò ní ṣe kíní, mi ò ní tẹ̀lé, ọ̀rọ̀ nù ni, ọ̀rọ̀ nù ni. Abdullahi ibn Mas'ud ló sì sọ, ó ní wala yakunanna ahadukum imma'a, ẹnì kọ̀ọ̀kan ní yín kó má jẹ́ imma'a. Wọ́n wá bi léèrè pé wa mal imma'a, ìwọ Abdullahi ibn Mas'ud, kí ni jẹ́ imma'a? Ó ní alladhi yaqul, òun lẹ́ni tí ń sọ pé ana ma'a an-nas, ibi èèyàn bá ń lọ lèmi náà ń lọ. Ó ní tí ń jẹ́ imma'a nù, ibi àwọn èèyàn bá ń lọ kẹ́ni bí kíni ti sí lèmi náà ó ṣe o, bí kíni sí lèmi náà ó ṣe o, imma'a nù, ọlọ́mọ sí wa ní imma'a. Abdullahi ibn Mas'ud wa ní innahu, ẹjọ́ da yín lójú o, la uswata fi shar, àyè kọ́pì èèyàn bí aburú. La uswata fi shar, àyè kọ́pì èèyàn níbi kíni, níbi aburú. Bí èèyàn bá ti saburú, àgbọ̀dọ̀ kọ́pì ẹ̀. Ẹnìkan wò sùsùn, ọlá Al-Qur'ani ò pé, ìwọ náà ń sọ kí. Ẹnìkan wò sùsùn, onísùnà ọ̀dà, ìwọ náà ń wíkì. Ǹjẹ́ kí ló dé? Ọlá àfa rẹ ni. Ǹjẹ́ kí ló dé? Ọlọ́gá rẹ ni. Ẹnìkan wò sùsùn, ń bú sàbí, ìwọ náà bá ń bú sàbí lọ. Ǹjẹ́ kí ló dé? Ọlá àfa rẹ ti bú. Ẹnìkan wò sùsùn, oníraka àwọn oní irun òrí bákan mọ́ bákan nìrún tún rí, ìwọ náà bá tún wíkì. Ǹjẹ́ kí ló dé? Ọlá àfa rẹ wí. Ah, Abdullahi ibn Mas'ud ní ká sọ fún ọ pé la yuwatti anna al-mar'u nafsahu, kọ́mọ èèyàn bá rẹ̀ sọ̀rọ̀ o, kọ́ tẹ̀rẹ̀ nu dáadáa, ala annahu, lédi pé ní in kafara man fil ardi jami'an lam yakfur, tí gbogbo ẹni tó wà lẹ́lẹ̀ pátápátá bá di kèfèrí, kó rí pé òun ò ní di kèfèrí ń tòun o. Bí wọ́n bá ń di kèfèrí, má bá wọn di kèfèrí o. Wala yakunanna ahadukum imma'a, ẹnì kọ̀ọ̀kan yóò sì gbọdọ̀ jẹ́ àgùntàn tí ń ṣe sọ́sọ́ o. Wọ́n sì bí kó àmọ́ imma'a, kí ni jẹ́ imma'a? Abdullahi ibn Mas'ud ní sọ pé anama annas, ibi wọn bá lọ lèmi náà lọ, bí wọn bá lọ lèmi náà lọ. Abdullahi ibn Mas'ud ní inna wùjẹ́ ọdọ lójú o, la uswata fi shar, àyè kọ́pì èèyàn bí aburú o. Ẹ̀wẹ̀ ní tí bá ń saburú, tá a bá wí fún pàbúrú ló ń ṣe tí ó bá gbọ́, á fi ilẹ̀ pẹ̀lú aburú ẹ̀ ní àní kọ́pì ẹ̀ o. Ẹni bá ń saburú, tá a sọ fún pàbúrú ló ń ṣe tí ó dá wa lóhùn, á sì fi ilẹ̀ pẹ̀lú aburú ẹ̀, àní ṣe kínní, àní kọ́pì ẹ̀. Sẹ́mi kọ́ Abdullahi ibn Mas'ud ó ti yọ tiẹ̀ kó ń bẹ̀ fún wa o. Ìwọ tó o bá wọ̀ gbé wọ̀ fún rẹ ni o, kọ̀ọ̀kan Abdullahi ibn Mas'ud mọ́ o. Ọ̀dà ẹ̀jẹ̀ ń bọ́ sọ́dọ̀ àfa mi, àfa wa àgbà Al-Fudayl ibn Iyad, òun sọ fún wa pé ittabi tariqal huda, ọ̀nà àmànà ni ẹ tẹ̀lé o, wala yadurruka qillatu salikin, àwọn èèyàn kéré tí wọ́n ń wà bí ìmọ̀nà, má jẹ́ òní ọ̀la wọ́n gbé ibi táwa wà yìí, àwa kéré ń bẹ, bẹ́ẹ̀ bá ti mọ̀nà kí lọ́fẹ́ ní yín la ń bẹ̀ wá iyyaka, ọ̀dọ́wọ́ rẹ̀, wa turuqud dalala, má gbọ́ nánú o, wala tagtar bi kathratil halikin, àwọn èèyàn pọ̀ ń bẹ́ẹ̀, ibẹ̀ wá kún wá ń hó, má jẹ́ ọ̀tàn ọ̀jẹ̀ o. Tọ́rọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà ń bẹ̀ wọ́n fẹ́ parun ni o, wọ́n pọ̀ ń bí ìparun, má jẹ́ ọ̀tàn ọ̀jẹ̀ o. Ẹ wá wà ń bí òdodo ẹ kéré, má jẹ́ ọ̀bọ̀ lẹ́mi jẹ́ o. Al-Fudayl ibn Iyad òun ló sọ̀rọ̀ yìí fún wa. Ó ní ittabi tariqal huda, ọ̀nà àmọ̀nà ni ó tẹ̀lé, wala yadurruka, má jẹ́ ó ní ọ́la, qillatu salikin, pẹ́yìn tẹ́ wà ń bẹ̀ kéré, pẹ́yìn tẹ́ wà lójú ọ̀nà yẹn pẹ́ ṣe kíni, pẹ́ kéré, má jẹ́ ó ní ọ́la.
Wa iyyaka wa turqa dalala, ọ̀dọ̀wọ́ rẹ má gbọ́nà bí a nù. Wala tagtarra bi kathrati salikin, èèyàn wá bi kathrati halikin. Àwọn èèyàn pọ̀ nbẹ̀ tí wọ́n ń sọnù lọ, tí wọ́n kàn ń ṣe tí wọ́n lọ wá ní ẹ̀rí pé bẹ́ẹ̀ kún ni sẹ́ẹ̀rí pé mélòó lẹ́yìn gan kílẹ̀ ń bá wa sọ ọgọ̀nù o, ọgọ̀nù o. Ìmọ̀nà ni ó tẹ̀lé, ẹ kéré bí ìmọ̀nà má jẹ́ òní ọ̀la. Àwọn tó sọnù yẹn wá pọ̀, wọ́n ń hó yẹn mu, wọ́n ń hó yẹn mu. Wọ́n gbà tàjẹ́ pẹ̀lú ẹ o, wọ́n gbà tàjẹ́ pẹ̀lú ẹ. Ó dọ̀rọ̀ méjì tí mo sọ. Abu Hanifa tó wá jí àgbà ìmọ̀ mẹ́rẹ̀ẹ̀rin, mo fẹ́ kẹ́ gbọ́n tóun náà sọ. Bá a ti ní ká tẹ̀lé tó náà, tá a láwọn yẹn la lè kọ́ sí, tá a bá ríbi tá a gbà mọ́dọ̀ wọn lápadà sí ẹgbọ́n tóun náà sọ. Ó ní idha qultu qawlan, ó ní tí n bá sọ ọ̀rọ̀ kan, Abu Hanifa ní tí n bá sọ ọ̀rọ̀ kan, yukhalifu kitaballahi ta'ala, tọrọ yẹn bá fi lè takọ̀rọ̀ Ọlọ́run ọba tó ga jùlọ, ọ̀rọ̀ tèmi Abu Hanifa bá sọ tó bá fi lè takò ọ̀rọ̀ Ọlọ́run tó ga jùlọ, wa khabara rasuli sallallahu alayhi wa sallam, ó ní ọ̀rọ̀ tí mo sọ òun náà ó tún wá takò tí wọ́n là nẹ́bì sọ. Èmi Abu Hanifa mo sọ ọ̀rọ̀ tí mo wá sọ yẹn, ó takò tírà Ọlọ́run tàbí ó takò àdìsí ànábì. Ó ní fatiruku kawuli, fọ̀rọ̀ mi lẹ̀ o. Allahu akbar. Ó ní fatiruku kawuli, ọ̀rọ̀ tèmi ṣe kí ni filẹ̀, má kọ́pì mi débẹ̀ o, má kọ́pì mi débẹ̀ o. Abu Hanifa ló sọ léyìí o. Ẹgbọ́n tí Málìkì sọ, ìwọ tó ń tẹ̀lé Abu Hanifa gan, ó sọ fún pé ọ̀rọ̀ tó ń bá sọ tó bá takò tọ́lọ́hún, àwọn bá takò tànàbí, ọ̀rọ̀ tó ń sọ kó ṣe kí ni kó filẹ̀. Imam wa Malik rahimahullah ó ní laysa ahadun ba'da nabiyyi sallallahu alayhi wa sallama, ó ní kò sẹ́nìkan kan lérí ilẹ̀ yìí lẹ́yìn ànábì, illa wa yukhadhu min qawlihi wa yutrak. Ọ̀rọ̀ tó bá sọ àárí yìí tá a mú ń bẹ̀, kọ́dà àárí yìí tá a sọ lẹ̀ ń bẹ̀. Ó ní kò sẹ́nìkan lórí ilẹ̀ lẹ́yìn ànábì Muhammad, ọ̀rọ̀ tẹ́nìyẹn bá sọ àárí tá a ṣe kínní tá a mú ń bẹ̀, á wà nínú rẹ̀ tá a ṣe kínní tá a sọ lẹ̀, illa nabiyyu sọlọ, àfànàbì nìkan láàmà gbọ́ ọ̀rọ̀ ẹ̀ láàní sọ lẹ̀. Ẹ bá wò dáadáa, kọ́lá kọ̀ yà wọn sábẹ́ lẹ̀ ń bẹ̀. Táwa làfà tí yín, ta lẹ́yìn tẹ̀lé, ta lọ́gá yín, ta ni mọ́mú yín, ta ṣéwù yín? Àwọn ṣéwù gangan ní, àwọn àfa gangan ní bẹ́ẹ̀ iná ọba sọ ẹni mọ́mú mẹ́rin la ní, àwọn mọ́mú gan ní sọ̀rọ̀ yìí. Sábẹ́ gan lásán tó sọ fún yín lẹ̀ kábílá ibùdó Masudi lamọ́rọ̀ ẹ̀ méjì wálẹ̀ kan, amúti Fudayl ibn Iyad wá, ọ̀rọ̀ Abu Hanifa lamọ́ wálẹ̀ kan, Málìkì lamọ́ wáyé nídìí. Tá a bá sì wílẹ̀ yìí ní sọ ní Màlìkí yà ni wá, Màlìkí yà ni wá. Málìkì ní gbogbo ẹni tó bá sọ̀rọ̀ a lè gba, a lè sọ́ọ́lẹ̀, Ànábì nìkan lágbà ọ̀rọ̀ ẹ̀ tá à ní sọ́ọ́lẹ̀. Táwa làfà tiẹ̀, ta lọ̀gá yín, ta ṣéwù yín, ta lẹ́ ń tẹ̀lé? Tó bá sọ tí ọ̀dà ẹ̀ sọ́ọ́lẹ̀ fún ni, ẹ gbọ́dọ̀ tẹ̀lé lérí tí ọ̀dà, lérí tí ọ̀dà ẹ gbọ́dọ̀ tẹ̀lé. Bọ́ bá sọ ń tọ́ da ẹ gbà, bọ́ bá sọ ń tọ́ takotọ́ lọ́tà náà ẹ sọ́ọ́lẹ̀ nígbà. Àmọ́ ẹni tí ó wọ náà kò sí ní táwọn fún tí ó ràn. Mọ́ Málìkì fún rẹ̀, ó ní innama ana basharun, Málìkì lábara ni mí o, ukhti wa usib, mo ń ṣe mistake. Málìkì nùfà ta ni Málìkì yà ni wa, àwọn tá a tẹ̀lé Málìkì. Málìkì ní innama ana basharun, abara ni mí, ukhti wa usib, ìmọ̀ ń ṣe mistake, ìdí ẹ̀ máa rọrọ̀ sọ́ngbà mi, fanzuru fi ra'ayi, ẹ lọ́wọ́ gbogbo tí n bá sọ, fakulu ma wafaqa kitaba wa sunna fakudhuhu, ní ọ̀rọ̀ tí n bá sọ èyí ẹ bá di bọ́ bọ́rọ̀ Ọlọ́run mọ́ bá tà nábì mu ẹ mú. Wakulu ma lam yuwafiqil kitaba wa sunna, ọ̀rọ̀ tí n bá sọ tí ó bá bá kitabu wa sunna mu fatiruku wẹ̀ sọ́ọ́lẹ̀. Má Málìkì nù sáfà rẹ tó Málìkì ni igi mọ́ àjìnà sírí sánmà àjìnà sílẹ̀, káyà bá tó rí tó jìnà sí sánmà jùlẹ̀ lọ láàrin àfà rẹ̀ àti Málìkì. Àfà àjẹjẹ kan ṣe wọ́n rán wọ́n rán, tí ń ṣe wọ́n rán wọ́n rán, tí ń ṣe kàtí kàtí, tí ń ṣe kàtí kàtí lọ́wọ́ àjòkótì. Ọlọ́mọdé ọwọ́ náà, ọlọ́mọdé ọ̀sọ́nù. Málìkì ní ana basharun, abara ni mí, ukhti wa usib, mo ń ṣe mistake, mo ń rí sọ́ngbà mi, wanzuru fi ra'yi, gbogbo tí n bá sọ ẹ lọ wò dáadáa, fakulu ma wafaqa kitaba wa sunna, gbogbo tí wọ́n bá kitabu wa sunna mu fakhuduhu, òun ni ẹ múnú ọ̀rọ̀ mi. Wa kullu ma lam yuwafiq kitaba wa sunna, gbogbo tí wọ́n bá kitabu wa sunna mu fatiru, òun ni ẹ sọ́lẹ̀. Ẹnkẹ́ mo ti ka tàbí wà nífà mọ kàti Málìkì, ẹ̀jẹ̀ wa kàti Ṣáfì náà. Ṣáfì inú tí ma sọ ni pé ajma al-muslimun, ó ní gbogbo mùsùlùmí panupọ̀ ala anna man istabana lahu sunnatan an rasulillah sallallahu alayhi wa sallam.
Ọlẹ́nikẹ́ni tí súnà bá hàn sí pélé yìí ni súnà nọ́ọ̀rọ̀ ànábì, lam yahulla lahu an yada'a, lam yahulla lahu, kò jẹ́ àláàlí fún kó sọ súnà yẹn lẹ̀, lè káwọlé ahadin, kọ́ alẹ́ nìkan sọ pé yóò wá sọ súnà lè pẹ́ nìkan sọ pé wọ́n wá sí kanjọ́ kan, à ń fa ọ̀rọ̀ kan pẹ̀lú àfa kan, làáfà yẹn bá jáde síta, ó ní òun lòun béèrè pé ẹ má dìísì wá, àdìsí tẹ mú ẹ ti mú wá, òun ti rí, òun gbọ́ kọ́ lòun lọ wò àdìsí náà lálàáfíà, àmọ́ òun ọgbà wọn làárọ̀ wá sí bá rọ, wọn làárọ̀ wá sí nítorí àwọn bàbá ní ká sọ fún yín o, pàdísì tẹ mú wá ní bàbá làwọn ti wò ó, àwọn ti rí àdìsí náà, àmọ́ àwọn bàbá làwọn ọgbà, bàbá ọgbà náà nù kí lẹ́sẹ̀ àní tá a ṣe o, àní tá a ṣe o, ṣe é gbọ́ dáadáa. Amẹ́ni tó ju bàbá rẹ̀ ń lọ, Imam Shafi'i ni ó ní ajima al-muslimun, ó ní gbogbo mùsùlùmí látàyè àwọn sàábé tó fi dìgbà táwa yìí, ó ní wọ́n panu pọ̀ ala anna man istabana lahu sunnatan an rasulillah, gbogbo ẹnikẹ́ni tí súnà kan bá kílíà sí látọ̀dọ̀ nabi sallallahu alayhi wa sallam, lam yahulla lahu, kò tọ́fẹ́ nìyẹn an yada'a, kó fi súnà yẹn lẹ̀, li qawli ahadin, nítorí ọ̀rọ̀ ẹnìkan. Ẹ̀yin wá tẹ̀lé àfa yín, ẹgbógun ti súnà, ẹ tẹ̀lé àfa yín, ẹgbógun ti kìtàbù Ọlọ́run, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Fáwọn àgbà sẹ́yìn pé mo ti mú tàbú ànífà wá, mo wá mú ti Imam Maliki wá, mo wá mú ti Imam Ahmadu ọmọ, mo wá mú ti Shafi'i wá, ọwọ́ àkútà Ahmadu ọmọ Hanbali. Ahmadu ọmọ Hanbali wá ní man radda hadisa Rasulillahi sallallahu alayhi wa sallam, ẹnikẹ́ni tó bá dá hadisi ànábì padà, fahuwa ala shafa halakatin, ó wà létí bèbè parun o. Ẹni bá dá hadisi ànábì padà, ó wà létí bèbè parun. Ẹ̀yin tẹ́ ń tẹ́ láwọn àfa tí wọ́n ń pẹ́ ọ̀sá díìsì, ee etí bèbè parun lẹ́wà o. Ẹ̀yin tẹ́ ń tẹ́ láwọn àfa tí wọ́n ń bú àdíìsì, tí wọ́n ń bú ànábì, etí bèbè parun lẹ́wà o. Tọ́ èyí tí mo sọ yìí ni bara'atul a'imma anil iktidai bighairi hadiyi Rasul. Àwọn àfa yìí yọpa yọsẹ̀ níbi ẹni tí ń bá ń kọ́ sí wọn tó fi ti Ọlọ́run àtànábì ilẹ̀, wọ́n yọpa yọsẹ̀ ń bẹ̀. Tọ́ kí n tó parí ọ̀rọ̀ mi, mo fẹ́ mú àpèjúwe díẹ̀ wá níbi ìkọ́sí táwọn èèyàn ń kọ́sí àwọn èèyàn tí ń sọ wọ́n nù. Sẹ́ẹ̀rí kọ́sí yẹn pọ̀ gán, táwọn àfa ń bẹ ń bẹ, tí kèfèrí wà ń bẹ, táwọn bàbá yín ìyá yín tẹ̀ ń kọ́sí wà ń bẹ, táwọn àfa yín wọ́nranwọ̀nran ọ wà ń bẹ. Àmọ́ ẹ jẹ́ mú díẹ̀ wá. Sẹ́ẹ̀rí èyí tó burú jù, tó burú jù nù kéèyàn kọ́pì èèyàn kọ́kọ́ sí èèyàn, òun ni kọ́sí èèyàn bí ọ̀rọ̀ àkídà. Tẹ́ bá lọ wo ìtàn Ibrahim tí mo sọ lẹ́ẹ̀kan àti ti Musa, ẹ rí i pé àwọn èèyàn yẹn wọ́n kọ́pì Ibrahim bí àkídà ni. Torí Ibrahim ń pè wọ́n lọ bí pé ẹ má ṣe òòṣà mọ́. Wọ́n sọ fún Ibrahim pé bal wajadna abahana kadhalika yaf'alun, bá a ti bá táwọn bàbá wa ń sin àwa náà máa sìn. Wọ́n tún ní wajadna abahana laha abidin, bá a ti bá táwọn bàbá wa ń sin àwa máa sìn. Ẹ̀yin eléégún, ẹ̀yin olóòṣà, kẹ́ ẹ máa pẹ́sìn bàbá yín ò ní parẹ́. Aburú lálẹ́ ń sọ o. Irú táwọn àjọ Ibrahim wí nu o, kẹ́ wá kọ́pì wọn nu pé ẹ máa sòsà, kẹ́ kọ́pì wọn nu pé ẹ máa bọ̀sà, ẹ máa bọ̀rìṣà. Aburú ńlá ọ̀kan nù. Lẹ́yìn náà ṣe é rí àfa káfa ẹ̀gbọ́n tí ń sọ kí n tiẹ̀ tó kò mí ò sáwọn àfa káfa tí ń bá ń ṣẹbọ, ẹ má kọ́pì rẹ̀ ń bẹ́ o. Bí àfa tí ń gbé pèsè ẹlẹ́bọ ni, ẹ má kọ́pì ẹ o. Ibi táwọn èèyàn ti ń kọ́pì àwọn èèyàn, torí mo parí ìjà kan yóò tọdún 15 sísìn, mo lọ ọdún kan lọ parí ìjà kan, àwa ń sọ fẹ́nìkan pé àbó ló ṣe wá sí wá sí wá lónìí, bẹ́ẹ̀ ni òun mọ̀ pé bọ́ọ̀dà àlùkò làwọn sì jókòó tì, àmọ́ àfa tẹ̀fsíìrì gbẹ́bọ fóun. Njọ́ tá a fa tẹ̀fsíìrì gbẹ́bọ fóun lòun náà ti ń gbé pèsè. Ó lóun mọ̀ pé ọ̀dà àlùkò làwọn jókòó tì, ṣùgbọ́n njọ́ tá a fa tẹ̀fsíìrì ti gbé ẹbọ fóun lòun náà ti bẹ̀rẹ̀ sí gbé ìpèsè. Ẹ dákun, àfa tí ń bá ń gbé bọ, àfa tí ń sógun, ẹ má kọ́pì rẹ o, ẹ má fi sẹ̀rí o, ẹ bọ̀ sínú Islam o. Ibi táwọn èèyàn ti ń kọ́pì ẹ̀ tẹ́ ń sọ̀rọ̀ ní pé ẹ wá ní ọ̀dà ṣé bá fa lágbájá ń serú ẹ̀, ẹni a máa sógun ẹ tó ṣéwù lágbájá ń sógun, ẹni a máa fọkọ àlìjẹ̀nu ṣéwù lágbájá ló fún mi, ẹni a máa gbẹ́bọ ṣéwù gẹ́ ń gbẹ́bọ. Ẹ dákun, ọ̀rọ̀ àkídà yín sáwàdà o, ẹ dọ̀mọ náà o, ẹ má kọ́pì àwọn èèyàn bí àkídà kẹ́ dọ̀mọ náà o. Àwọn ìjọ Musa Bí bàbá wọn ti ń ṣe, wọn fẹ́ ṣe náà fi tẹ̀lé sínú fi dọmọ náà o. Àwọn ìjọ Ibrahima wọn làwọn bá táwọn bàbá wọn ń sòsà, àwọn fẹ́ fòsàlẹ̀. Bá àfa rẹ bá ń gbé bọ, tí ń gbé pèsè, tí ń gúngúngún, tí ń lọ lílọ, tí ń jójíjó, má kọ́pì rẹ o. Ó di mẹ́ni. Ẹlẹ́ẹ̀kejì, ẹlòmíì ìwà rẹ̀ ò dáa, Ọlọ́run dáa kò níwà, ẹ má kọ́pì rẹ̀ ń bí àìníwà o. Àfa mi ń bẹ, ó kéwú, kò ṣẹbọ pẹ̀lú Ọlọ́run. Àwọn bẹ́ẹ̀ ti máa kí tí ọmọ wòye tí ò ní dáhùn ni. Gbogbo yẹn bá ń kí yọkàn dákẹ́ wáyé ní mọ̀ wọ́n yẹn bíntín. Ìwà tí ọ̀dá wà lára ẹ̀, ẹ̀sìn kọ́kọ́ ẹ̀jẹ̀ ara ẹ̀ ní. Ẹlòmíì ọ̀rọ̀ gbéraga, ẹ má kọ́pì ẹ̀ lọ́dọ̀ àfa. Ọ̀rọ̀ gbéraga, ìwà gbéraga, ibi ó kù sínú, ẹ má kọ́pì ẹ̀. Ọba mi ní wáyé dáfà ló fa ṣàtàn tí a bá ń hùwà kan tí ọ̀dà, bí kò ní gbéraga, bí kò máa sọ̀rọ̀ àsọtán. Tí a bá ní kílódé ń sọ̀rọ̀ bá ń tó ní wàrà, yóò ní wàjádínà àlẹ́ ha bá hànà bí bàbá mi ti ń tẹ̀lé mi náà ń ṣe. Ẹ dákun, sọ̀rọ̀ ni ibi bàbá rẹ kù sí, ibi ìwà tí ọ̀dà, ìwọ náà jọyìn wà ń pẹ̀lú bàbá rẹ. Wallahu amarana biha, pé bàbá mi sì ní ọmọ tí ń ṣe bọ́lọ̀ tí ní bàbá mi ọmọ sí ní ń ṣe òun. Kúl, ọlọ́ni a sọ fún wa pé inna Allaha la ya'muru bil fahsha. Ọlọ́run yìí pàṣẹ tí ọ̀dà, bàbá rẹ ló ní mistake la o. Ọlọ́run yìí pàṣẹ tí ọ̀dà, bàbá tiẹ̀ òun ló ní mistake la. Atakuluna ala Allahi ma la ta'lamun. Sẹ́fẹ́ máa sọ ntọ́lọ́run ọ̀sọ́ ni? Sẹ́fẹ́ máa sọ ntọ́lọ́run ọ̀sọ́ ni? Ẹ dákun, gbogbo ẹni tí bá ń ṣègbéraga tó bá ń lé wọn, ọlọ́rọ̀ àsọtán tó bá ń lé wọn, ìwọ tó bá jọ́ ọmọ kéwù rẹ̀, má kọ́pì rẹ̀ ń bẹ̀ o, má kọ́pì rẹ̀ ń bẹ̀ o. Ibi tó ti kọ́pì kọ́ ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, lóde tá a wà lónìí yìí náà, àwọn tó jó ní mímọ̀ gan, wọ́n ń jà fún mọ́sí àbí wọn. Bí káfọ́ sọ pé màlìkíyà làwa, bí màlìkíyà ti ṣe láṣẹ, hanabila làwa, bàǹbàlì ti ṣe láṣẹ, ṣàfíyà làwa, bí ṣàfí ti ṣe láṣẹ, hanafi ni wa, bàbá nífa ti ṣe láṣẹ. Ṣe ẹ̀rọ náà sọ̀rọ̀ ń bẹ́ o. Ìtẹ̀ ń pè ní ìmá àfífòrò ẹ̀dín nínú kéèyàn máa tẹ̀lé yẹn gọ́gọ́gọ́gọ́ níbi ọ̀rọ̀ ẹ̀sìn. Bí bá ti kírun lápèjúwe nísìnyẹ̀ wò, bàbá ń kírun, àwọn kan káwọ́ mọ́yà. Tá a bá ń kírun, àwọn kan dáwọ́lẹ̀ dìsín kọ̀tán lérí ilẹ̀. Tá a bá béèrè pé wo ló lẹ́rìí jù, á rí pé kákáwọ́ mọ́yà òun ló lẹ́rìí jù ká da ọwọ́ rẹ̀ lọ. Bàbá yà bẹ àwọn tí ń dáwọ́lẹ̀ wọn ni a mọ́sí àbí Málíkì ni. Bẹ́ẹ̀ bá rẹ̀ tó dájú mọ́sí àbí yín lọ, ẹ fi ilẹ̀ ni. Èyí tẹ̀lé mọ́sí àbí kọ́kọ́ làdísì ànábì, kọ́kọ́ làdísì ànábì. Bí ẹ bá ti ń tẹ̀lé mọ́sí àbí bọ̀, níjọ́ tẹ bá pàdé àfa mi tó bá fún yín lẹ́rìí tó takò mọ́sí àbí yín, ẹ fi mọ́sí àbí yín lẹ̀, ẹ padà sí di ẹ̀rí ni. Àwọn afa tó ṣe bẹ́ẹ̀ pọ̀ kan ní ara wọn Ibn Qayyim, ara wọn Ibn Taymiyyah, Hanabila ni wọn. Ìgbà míì wọ́n ń fara mọ́ mọ́sí àbí Málíkì, wọ́n ń fara mọ́ mọ́sí àbí Ṣáfi'í, wọ́n ń fara mọ́ mọ́sí àbí Amadu, wọ́n ń fara mọ́ mọ́sí àbí Málíkì. Tí a bá rí pẹ́ẹ́rì wà lọ́dọ̀ wọn, wọ́n sì gba ẹ̀rí wọn, wọ́n fi mọ́sí àbí tí àmọ́ kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ wa ń bí yóò ní Málíkì yà lòun mọ̀lẹ́ ìdájọ́ alẹ́ yóò tiẹ̀ máa ń tiẹ̀ ń sọ náà. Tẹ́lẹ̀ lómi nù ń jálàbí ni yóò tún ní Málíkì yà lòun. Ṣé Málíkì máa ṣe jálàbí tó gbọ́? Bàbá gbọ́dájọ́ mọ́ Málíkì gan bí ẹ̀yin tẹ̀ ń sóògùn gan, ó ní apá yín ni, ó ní ká má yọ̀ǹda fún yín kẹ́ túbá o. Ó ní torí ẹ̀ lè túbá bí ògùn láéláé. Ó ní ẹni tẹ́ bá ní tí ń sóògùn, ẹ má yọ̀ǹda rẹ̀ kó túbá o. Tẹ́ bá ní òtúbá yọ̀ máa lọ jí ṣe ẹ pa. Ìdí Málíkì gan wínú torí mo fi mọ̀ pé èèyàn ọmọ tí ẹ̀yin ń ṣe. Ó di mẹ́ta tí mo kà, ó di mẹ́ta. Ẹlẹ́ẹ̀kẹrin, ibi tó wà ládùúgbò wọn bí tá a fi ń kọ́pì àwọn èèyàn tí ó sì dáa, òun ni tashabbuhu bil kuffar, ká máa ṣe bí àwọn kèfèrí, ká máa ṣe bí àwọn kèfèrí. Ọ̀pọ̀ lọ́dọ̀ wa ń bí gan nínú àdá wọn, nínú àládà wọn, kí mùsùlùmí ó fẹ́ so igi, kó máa lọ so igi nífẹ̀ẹ́ omi mọ́ láéláé, kò sínú ẹ̀sìn wa. Igi bí bá ti fi ọyìn nífẹ̀ẹ́ mi mọ́, kò sínú ẹ̀sìn wa. Igi mọ́fẹ́ nọ́mbà 1 ló wà lọ́dọ̀ wa. Bọ́lọ̀ bá kádàrá nọ́mbà 2 máa fẹ́, tó bá kádàrá nọ́mbà 3 máa fẹ́, bá kádàrá nọ́mbà 4 máa fẹ́, bá kádàrá kọ́ kan tí ìfẹ́ náà nu sẹ̀rí ọ̀kọ́ èèyàn fẹ́ yàwó kan. Àmọ́ kọ́ wa lọ gba ìwé lérí ẹ̀ pé ètò fẹ́ mi mọ́ a ìkọ́pì kèfèrí ni o. Ó sì pọ̀ lọ́dọ̀ wa ń bí, ẹ má ṣerú ẹ̀ mọ́. Ọ̀pọ̀ lọ́dọ̀ wa ń bí, ẹ má ṣerú ẹ̀ mọ́. Ọ̀pọ̀ lọ́dọ̀ wa ń bí, ẹ má ṣerú ẹ̀ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan bẹ́ẹ̀ láti wá kọ́pì kèfèrí. Tí kọ́pì ọ̀pọ̀ gan ẹ̀sìn wa nílẹ̀ Yorùbá lè ní ọ̀pọ̀ gan. Ọ̀kan ni mo mú wá níbẹ̀ ni, ọ̀kan mo mú wá níbẹ̀ ni. Ara bẹ́ẹ̀ kí wọ́n ní Mother's Day, Father's Day, kìíní kan day. Ah, nínú ẹ̀sìn tiwa, jojúmọ́ là ń tọ́jú ìyá wa. Àwa ní yájọ́ ìyá sọ́tọ̀. Father's Day, jojúmọ́ wọn ní wàlá tẹ̀kú láwọn mọ́ òfin Wala tanharhuma wa qul lahuma qawlan karima wa khafid lahuma janaha dhulli mina rahmati faqul rabbi irhamhuma kama rabbayani saghira. Jojúmọ́ ni wọ́n ní a máa tọ́jú bàbá àti ìyá tiwa. Kí wọ́n ní Father's Day, Mother's Day, ẹ bá sì ní sí gbogbo ayé ti gbà. Kọ́dà àwọn afá náà ń ṣe, àwọn afá náà làwọn ń ṣe Mother's Day lẹ́nu. Wọ́n tún sọ̀kan ní ọdún olólùfẹ́ ìdí ẹ̀mọ́ yẹn, Valentine àbí kí ni wọ́n ń pè yín. Àwọn afá náà wọṣọ red, àfá lọ wọṣọ red. Ó yẹ ká bí ọ pé ṣe ànábì ní Valentine ni? Àwọn afá náà wà wọṣọ red, àwọn ilé kíw náà lọ wọn ní gbogbo yín tẹ́ bá ń bọ̀ njọ Monday tí ń bọ̀ yìí, ẹ̀dẹ́fìlà red wa, tọrọdún olólùfẹ́ wa ń ta ẹ̀jẹ̀ wọn mọ̀ pé yìí náà lajú. Ọ̀làjú kọ́ wọn o, ọ̀làjú kẹ́ ń pè yìí wọn, ìsọnù pátápátá òun ni wọ́n ń pè yìí tó ń ṣe. Irú ẹ̀ wá pọ̀ bẹ́ẹ̀ táwọn mùsùlùmí náà ń kọ́pì àwọn kèfèrí ń bẹ̀. Ẹ dákun, ẹ má dìdàkudà, ẹ má kọ́pì kèfèrí. Nínú ẹ̀ òun ni ká máa ẹ wo eléyìí tí wọ́n fẹ́ sọ yìí ṣe díẹ̀. Ìsìláàmù ní ṣẹ̀ríà tiẹ̀, ó lófin tiẹ̀, ó níbi tí ń ṣe nǹkan rẹ̀. Ṣé ẹ rí ká gba òfin míì ká máa fi ṣèjọba fún rẹ̀ náà tọ́ àti wà ń bẹ̀ àti ìbọn ń bẹ̀, a sì bẹ́ lọ́hùn kọ́lọ́njá lè lo òfin Ọlọ́run lérí ilẹ̀, lọ́njá lè lo òfin Ọlọ́run lérí ilẹ̀, lọ́njá lè lo òfin Ọlọ́run lérí ilẹ̀. Kọ́ wájá sí pé àwa sọ ọ̀rọ̀ ẹ̀sìn dínú mọ́sálásí nìkan, gbogbo ń tábà wa yanjú, a máa lọ yanjú ẹ̀ pẹ̀lú òfin kèfèrí. Nítorí yẹ ká yanjú pẹ̀lú òfin wáwá o. Àti pé àwọn ìjọba kọ̀ọ̀kan Nàìjíríà, àwọn stéètì kọ̀ọ̀kan, wọ́n ti ń fara mọ́ sẹ̀ríà. Gbogbo ẹ̀ máa lo sẹ̀ríà láàrin ara yín. Bàbá fẹ́ wa lo sẹ̀ríà, bàbá so igi á lo sẹ̀ríà, bàbá kọ̀mí á lo sẹ̀ríà, tábà pingun á lo sẹ̀ríà. Gbogbo ìgbésí ayé wa, sẹ̀ríà ti gbé kalẹ̀ fún wa. Àmọ́ ká wá bọ́ síbòmí ká máa lọ lo sẹ̀ríà mi lẹ́yìn ìgbà tá ara àwọn sẹ̀ríà yìí, ìkọ́pì kèfèrí ni o, tí ò yẹ kí a ṣe bẹ́ẹ̀ rárá. Kọ́dà níbi tá a kọ́pì àwọn kèfèrí dé, tá n tẹ̀lé àwọn yẹn dé, ọ̀kan bẹ́ẹ̀ tí wọ́n ń pè ní Musa yàrá tó lè wá kan, èmi náà fẹ́ bá gbà mu, àwọn afa náà fẹ́ bá gbà mu. Ẹ wọ ara afa yọ wà fanugbọ̀n, yọ máa dán. Ǹjẹ́ kí ló dé ní à irùngbọ̀n bá gbà mu? Òun náà fẹ́ bá ìgbà mu. Ìyẹn lòdì sí set and trouser, ẹ gbọ́ mi dáadáa, ìyẹn lòdì sí ntí sẹ́rí ọba tako yẹn gbọ́dọ̀ tako. Àmọ́ àwọn akíní kan bẹ tó jẹ́ àṣà tá a mọ̀ màmá kọ̀ọ̀kan, àmọ́ aṣọ táwọn àfa ń wọ̀, tá a mọ̀ pé bẹ́ẹ̀ yẹn bá ti wọ̀ bọ́ báyìí nínú kọ́tsọ̀ wa, àfa ni àfa wa pa sọ ohun tí lòun náà wà ń tọ́kìn wọn lò tá ìyẹn ní ọ̀dà o, sẹ̀rí ọ̀kọ̀lù o, àṣà ní fi ń sọ̀rọ̀ o. Sórí ìtọ́fẹ́ mú wọn náà ìsà rẹ̀ òde dé Saudi, àwọn àfa gba àwọn bí wọn ti ń wọṣọ, wọn ń wọṣọ. Bọ́ bá dá sí àrí sẹ́wùlẹ̀ àti àrí aṣọ tí ń wọ̀ ní ń wọ̀. Gbogbo àwọn àfa àti àrí aṣọ tí ń wọ̀ ní wọ́n ń wọ̀. Èwo ni wọ́n ti lọ ń wá kí mi sọ́tà lọ́sọ̀ ọlásọ táwọn àbáwá náà wọ̀ lẹ́yìn. Àmọ́ wọn náà fẹ́ bá gbà mu, ọ̀wá ń tọ́kín ìyẹn ní ọ̀dà o, kò gbọ́ mi yé dáadáa. Ọ̀fẹ́ bá gbà mu, wọn náà wà rán jẹ, wọn náà rán ṣòkòtò tẹ́ mọ́lẹ̀. Ǹjẹ́ kí ló dé? À àgbọ̀dọ̀ lòdì sígbà wọn náà fẹ́ bá gbà mu. Sẹ́dí afẹ́ bá gbà mu yẹn ó burú jáì. Afẹ́ bá gbà mu, àwọn máa wọ jàlíbáàbù mọ́, àwọn náà fẹ́ wọṣọ bí ọmọ òyìnbó. Afẹ́ bá gbà mu, àwọn ọmọ wa wọ ṣòkòtò torí pé afẹ́ bá gbà mu, àwọn ọmọbìnrin wa ń wọ ṣòkòtò. Afẹ́ bá gbà mu, àwọn ọkùnrin wa ń gẹ pọ́ǹkì tí sẹ̀rí àwa ń pè ní kọ́sìmù tó ní ọ̀dà, torí pé afẹ́ bá gbà mu, afẹ́ lajú. Ọkùnrin àtobìnrin wa náà wọ́n wá ń fara wọn lọ́wọ́ káàkiri, wọ́n lọ́ lajú ni. Tí sẹ̀rí àní tó bá ti di pé wọ́n dọdún 7 sí mélòó kan, ẹ̀yà wọn. Ẹ dákun, gbogbo àwọn tá à ń bá ń ṣe tí sẹ̀rí ọ̀bá faramọ́, tí gbà bá gbé wá, tí gbà bá gbé wá, ó yẹ ká sọ pé gbà ló ní ẹ̀sìn wa kó ṣe kíni kò ní ìtẹ̀sìn tí wa bá ní ní àwọn ọmọ ṣiṣẹ́ ní gbogbo tí ń ṣẹlẹ̀ yìí jama. Anabi ti sọ kalẹ̀ o. Anabi ní latattabi'anna, latattabi'anna, latattabi'unna sunnana man kana qablakum. Anabi ní tọ́wọ́ padà yá, ẹ padà máa tẹ̀lé ìṣesí àwọn tó ṣáájú yín, ṣíbúrán bí ṣíbúrin, tí a bá gbẹ́sẹ̀ kan ẹ gbẹ́sẹ̀ kan, dhira'an bí dhira', tí a bá gbọ́wọ́ kan ẹ gbọ́wọ́ kan, hatta law salaku juhra dabbin lasalaktumuhu. Kọ́dà tí a bá kó wọnú ho agilinti, ẹ tẹ̀lé wọn wọbẹ̀. Irú àsìkò wọn la wà yìí o. Ẹ dákun jama, ẹ má jà kọ́pì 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 ọ̀dà. Gbogbo mùsùlùmí, ẹ máa béèrè kílẹ̀sìn wá wí, kílẹ̀sìn wá wí, kílẹ̀sìn. Ibi tí wàá dúró sí, tí n fi wàá dúró sí ni pé kí ni solution gbogbo ẹ̀? Solution ní aya alukuran ti ń sọ pé ní Suratu Yusuf aya 108, Ọlọ́run sọ nbẹ̀ pé kul hadhihi sabili, wà nábì sọ fún wa pé ìtẹ̀mí mú wá ní adihu ilallahi ala basirati, mọ́ wá ń pè yín lọ bí kẹ́ ẹ di mùsùlùmí, kẹ́ ẹ dẹni Ọlọ́run lérí ìmọ́lẹ̀ ni, ana wa mani tabani, èmi àtẹnitọ́ bá tẹ̀lé mi. Solution o, gbogbo ntọ́ bá ṣe lọ́ọ́ béèrè bọ́lọ́ náà àtànábì tí ni o ṣe. Tọ́ba wẹ̀ wù béèrè, tọ́mọdé bá wẹ̀ wù béèrè, bíyàwó rẹ̀ wọ̀sọ̀ béèrè, bọ́ jẹun béèrè, bó rìn béèrè.
Bó ṣiṣẹ́ béèrè pé mo fẹ́ dúró bí tá nàbí sí kíni tó fi mí sí. Tó o bá ti ń béèrè báwọn, ò ní kọpikọpi o, mùsùlùmí kọpikọpi o. Kul hadhihi sabili, ìwọ ànábì sọ fún wa pé ọ̀nà mi ní adiwu ilallahi ala basiratin, ń pèpè lọ́dọ̀ Ọlọ́run lórí mímọ̀ ni, ana wa mani tabani, ibi tí dúró sí ní àtàwọn tó bá tẹ̀lé mi, wa subhanallah, mímọ́ fọlọ́hún, wa ma ana minal mushrikin, èmi ò ní sínú àwọn ẹlẹ́bọ. Àṣẹdá ẹni tí ń tẹ̀lé àwọn ìjọ míì lẹ́yìn tí Islam là kalẹ̀, ó súnmọ́ ẹlẹ́bọ o. Ọlọ́mọ sí wa lẹ́lẹ́bọ. Allahumma adina fi man hadait, wa afina fi man afait, wa tawallana fi man tawallait, wa barik lana fi ma atait, wa qina wasrif anna sharra ma qadait, fa innaka taqdi bil haqqi wala yuqdi. Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahma innaka antal Wahhab. Subhana rabbika rabbil izzati amma yasifuna wa salamun ala al mursalina walhamdulillah wa akhiru da'wana subhanaka allahumma wa bihamdika natubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.